Ọmọ ló jí ire ló kó lé o, bó o bá wà fìrìmọ́jò kó jí ire ní sátì ẹ̀. Bálámọ̀kẹ́ bá ti jí ire, àbùsẹ̀bùsẹ̀ ni. Òjòjò ní sówó kó má lè nọjà kókókó lárọ̀ tá lé. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ bọ́dún bá dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá igi bójò lásèmọ̀ tiẹ̀ nínú apá. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ́wú sárọ̀ tiẹ̀ lágbẹ̀ẹ́dẹ. Èyí ò ní kú sí Ọlọ́run ò nírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè ń ó pẹ́yìn ni. Ẹ péjú sọdún èyí, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀. Ọdọọdún ni là ń so lógún lógún o, ọdọọdún ni kàn so lọ́gbọ̀n lọ́gbọ̀n nílé ayé. Bọ́dún bá kọdún, pèrègùn àmọ́wọ́ tútù bọ̀ wálé ayé ni. Ẹ̀gbà onígbàdí ọwọ́ rẹ̀ dànù lọ́lá Ọlọ́run Ọba. Ẹ péjú sọdún èyí ná, ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ lọ́lá Elédùmarè Ọba tó dá gbogbo wa. Igúnnugún kan kì í kú ní rèwerèwe, àkàlàmàgbò kì í kú ní rèwerèwe, ikú gbangba kì í pagbá o, ikú gbogbo òní nǹkan kan fi ọ́ ṣe. Àlímọ́tù Sàdíà o, ọmọ Adétayọ̀, lọ́jọ́ ebi bá ń palẹ̀ ìwọ onísílẹ̀ o, lọ́jọ́ ebi bá ń pọ̀nà ó ní bá wọ́n rìn nà. Àgbo àtọ́láṣẹ lẹ́dùn mari ọba mi, kẹ́ ẹ gbó lọ́wọ́ pewú, kẹ́ ẹ dàgbà dàgbà, kẹ́ ẹ dògbó bí ẹni ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Ẹ̀gbọ́n mi apọ́nbẹ́pọ̀ rẹ o, àmọ́ bí ọjọ́ o, obìnrin wàwà wọ́wọ́ bíi kẹ́kùn ó bọ̀rọ̀ lẹ̀ nígbó. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ṣẹ́ lọ́lá Elédùmarè ọba mi. Ẹ péjú sọdún èyí náà, ẹ ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àìkú tí í ṣe baálé ọ̀rọ̀ lọ́lá Ọlọ́run Ọba mi. Wọ́n wá tara ṣàṣà sáré lélẹ̀ àwọn bàbá dẹ̀ yín gangan ni. Pẹ̀lẹ́ o, Ìsẹ́yìn orò ọmọ ẹ̀bẹ̀ dí ilé mọ́kọ́ màjẹ̀mọ́wọ́ òjì nìyí o. Bí Gàǹbàrí bá wọlé bàbá yín, ẹni wọ́n mọ̀rọ̀ èébó ń jẹ lọ ni. Agbẹ́gbà àgbọ̀ kéńbérì o, àgbọ̀ sókòtò o, àwa gbọ́ wìrìwìrì, a sì tún gbédè lọrin. Àwọn gbóhùn tìlú mọ̀ kí n wí. Ẹni bá fẹ́ràn ìjà kó kọrí sàṣàbà rí ní Ṣakí. Ẹni bá fẹ́ taré o, ẹ sọ pé kó kọrí sẹ́bẹ̀ ẹ̀dínmọ́kọ. Bẹ́ẹ̀ bá fàṣọ àtàtà tó jójú lówó nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, Ìsẹ́yìn lọ̀gá o. Ẹ kọrí sísẹ́yìn, ibẹ̀ ni wọ́n ń gidi nínú aṣọ. Pẹ̀lẹ́ o, ọmọ rò tí dún yùmúyùmú, ọmọ rò tí dún nàmúnàmú lórí àparun gangan ni. Ìran bàbá yín ló gbọ́ fífẹ́ òrò ló tún sẹ́tẹ̀ eégún kásẹ́gẹ̀ẹ́gì ọ̀tẹ̀ ẹ̀mú ta sẹ́yìn kúrò ní. Ogun òjàjàjà kọjá yín nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Yùmúyùmú lòrò òkè, yànmùnàmù ló ń òrò lórí àparun ni. Ẹni bá fojú dòrò wo òrò ní ó gbé lọ́lá Elédùmarè ọba mi. Ẹ péjú sọdún èyí, ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ìwọ́n tara ṣàṣà wáre pálọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Pẹ̀lẹ́ o, ọmọ Balógun dòdó ń dá wà gangan. Wọ́n ní bẹ́rù ń bá yẹn wí o, ẹ̀rù ò gbọ́dọ̀ bọmọ Balógun. Ẹ má fìyà jọmọ Balógun torí o, ẹni bá fìyà jọmọ Balógun, ìdágìrì àwọ̀lú, ẹsẹ̀ gìrì àgbòde ni. Àmọ̀kẹ́ ọmọ ayáwó ọgbẹ́ o, ọmọ àjẹbí ìjà, ogun náà lẹ́lẹ̀ lọ, ìjà náà lẹ́lẹ̀ jà, mọ̀mọ́ bẹ́mi lórí sọnù o. Ìsọ̀nbòde ìbọn bẹ kàkàkà tẹ́ ẹ fi ń jagun. Àìnílé bàbá ká má ṣe nílé yeye. Ìwọ̀n tara ṣàṣà wárẹ̀ dẹ̀dẹ̀ àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Ìyá mi àyìnbó o, ọmọ olúndún ló gbé o. Òjò màlẹ́ níyàn ọmọ arẹ́yànrún súnké sí sọ̀bọ̀yọ̀kẹ́ níyàn ọmọ ayíkéyàn gbọ̀ngàn. Òjò láròmíwẹ̀ nílé àrólú oní mi òjò ọmọ àrólú owó ọ̀la mi òjò ọmọ ayíké símọ́délé ọkọ ilé olókì ará ògbòjò ilé ará odò gbólúkẹ́ ọmọ àsọwọ́ bẹ́ńbù lábẹ́ aṣọ. Bàbá yín ló gbàgọ̀ yan fanda, bàbá yín lẹ́gùn babalágọ̀ tó kọ́kọ́ gbégún o. Pẹ̀lẹ́ ọmọ arójò joyè ọmọ adélé tejiteji, òjò rọ ẹni ó tó ta ná ìgbà tó ń rọ̀ mí lọ́wọ́lọ́wọ́ ńkọ́ o. Ọmọ àníwọ̀n lé má bọ̀ ọ̀rẹ́ ẹ̀ jẹ́ gangan ni. Ẹ̀gbọ́n mi, ìwọ lọmọ alágbẹ̀dẹ kọ̀rọ̀ tí bọmọ alágbẹ̀dẹ ọ̀gánkán nínú jẹ́. Ilé ọmọ alágbẹ̀dẹ ètèpo kórí jẹ́ pẹ́láyé. Àgbọ̀ àtọ́ o, Àmọ̀kẹ́ ìyá kórí jẹ́ pẹ́láyé. Ta ló ní má kí yín gbẹ́jẹ́gbẹ́jọ?
Yèyé rẹ ló ní kí n máa bóun kí ọ dáadáa. Ìyá mi Múlíkàtú Àyàdé Tayọ̀ ló ní máa kí yín gbèjègbèjọ. Ìyá kájú ẹ̀ ló ní kí n kí yín. Wọ́n níwájú lọ́lá erin lọ, wọ́n níwájú lọ́lá ẹ̀fọ́ ń re o. Wọ́n lẹ̀ ní dájí sùn ẹ̀ ní dájí ké. Wọ́n lẹ̀ rìn nínà pàdé wáríwárùn lójú ọ̀nà o. Wọ́n níbẹ̀ ṣe ń tọ́jú àwọn, wọ́n lọ́mọ òsì kẹ́yìn dọjọ́ alẹ́. Wọ́n lẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ wo, wọ́n lẹ̀ ní tasọ àgbà mọ́lẹ̀ lọ́lá Ọlọ́wọ́n ọba. Àgbo àtọ́ o, àmọ́ ọ̀gá ìyá.